Wọ́n máa ń ba gbogbo nǹkan ilẹ̀ Yorùbá jẹ́, òun làwa wà ń tà fún. Tá bá rí ìwọ tó yìí ń rú ẹ lójú, tó ń rò pé kí ló ń ṣe, ìjà ẹ̀sìn ló ń jà, kí ló ń sọ gan, wọn sọ̀rọ̀ jọ̀rọ̀ Ìsìláàmù lọ, àáfàá wo ni wọ́n ti lọ bá rí, àáfàá wo ni wọ́n ti lọ kìláyà rí? Ọmọlúàbí ni wá, a kì í ṣe jàgídíjàgan. Àwa ò, ẹ̀tọ́ wa ò bọ́ta láti lọ bá àáfàá jà, ẹ̀tọ́ wa ò dẹ̀ bọ́ta láti lọ bá Muslim kankan jà. Àmọ́ Muslim àbí àáfàá tó bá ń balẹ̀ Yorùbá jẹ́, bí ó ń borúkọ wa jẹ́ ni, àbọ̀ ń ba nǹkan kan lẹ̀ wa jẹ́, tó wá ń pọ́n Sáúdí lé, ẹ̀tọ́ wa ní ká jáde, ká dẹ̀ tún ilẹ̀ tiwa ṣe, ká dẹ̀ jẹ́ pé nǹkan tó gbé dání nǹkan yẹpẹrẹ ni, nǹkan tá à ń ṣe ni. Fún wọn tó mọ̀, kí tún sọ fún ẹ lẹ́ẹ̀kan sí i, tó ń wò pé ètò wo ni wọ́n ń ṣe, wọ́n ń bú àáfàá, àáfàá wo la ti lọ bá rí ní wọ́n nà wọ́n lójúkojú? Ọmọlúàbí ni wá, akínkanjú dẹ̀ tún wá pẹ̀lú. A lè bọ́ta láti lọ bá àáfàá jà àbí Muslim kankan jà. Muslim tó bá ti jẹ́ ọmọ Yorùbá, ọmọ ìyá wa ni. Àmọ́ tó bá ti ń ba nǹkan lẹ̀ wa jẹ́, òun la máa máa bọ́ta báyìí, la máa máa ṣàtúnṣe. Àádẹ́ máa nǹkan tó gbé dání yẹn, àádẹ́ máa ka nǹkan tó gbé dání fún un. Ṣó yé yín? Ṣé wọn pé bó ṣe ń sọ̀rọ̀ lẹ̀ tiwa, inú ẹ̀ ń dùn. Bá ṣe ń ka nǹkan tó gbé dání àti Sáúdí, bá ṣe ń ka ìtàn yẹn fún un, inú ẹ̀ náà lè máa dùn. Bí àánú ẹ̀ dẹ̀ ń bàjẹ́ ní mí ọmọ kó gbọ́ sí lẹ́ẹ̀kan. Ìwọ tó ń sọ pé kí la ti ṣe, àáfàá mélòó la ti lọ bá, àwa ò lè bá àáfàá jà, a kì í ṣe jàgídíjàgan, ọmọlúàbí ni wa, akínkanjú dẹ̀ tún ni wá pẹ̀lú. Ṣé òbí àǹkan tí mo sọ ó wọ etí ẹ̀, kó dẹ̀ máa gbọ́ ìjayà kan táwa mọ̀, Sunday Igboho ní ìjayà. Àwọn bàbá ń gbójú wọn jáde, wọ́n dẹ̀ ń ṣe ẹ̀tọ́ lórí àwọn ọmọ Yorùbá. Ìwọ kan tó ò tí ì gbójú ẹ̀ jáde, tó ò ṣe rálì rí, tó ò tiẹ̀ bọ́ta, tó ọmọ inú ayé, tó wá ń sọ̀rọ̀ bóyá àwọn kan sọ nǹkan wá fẹ́ máa ṣe, ẹnu ẹ fẹ́ máa yọ̀, kò fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Àwa ò bá Muslim jà, àmọ́ ilẹ̀ Yorùbá lójú àwa lójú. Kò gbọ́ lẹ́ẹ̀kan sí, tá a bá rí Muslim tó ní àtijẹ àti mu, òun ni kóun máa ba ilẹ̀ Yorùbá jẹ́, ba àwọn bàbá wa lórúkọ jẹ́, máa bú àwọn alálẹ̀ wa, bú àwọn òrìṣà wa, bú irúnmọlẹ̀ wa, òun làwa náà bọ́ta pé ẹni tẹ́yìn gbójúlé, ìyẹn Muhammadu olóko dógidógi, làwa náà ń bá wí padà. Bí mo ṣe wà, mo lọ́rẹ̀ẹ́ Muslim, ìlẹ́bí Muslim, gbogbo àtàwọn àbí náà lálẹ́ lọ́rẹ̀ẹ́ Muslim àtẹ̀bí Muslim. A bá Muslim jà, àmọ́ à ń tún ilẹ̀ wa ṣe. Àwọn tó dẹ̀ ń balẹ̀ wa jẹ́, àdẹ̀ ń jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan tí wọ́n gbé dání kò dáa tó nǹkan kan ńlẹ̀ wa. Nǹkan tí wọ́n gbé dání ló burú jù. Ṣe gbọ́ lẹ́ẹ̀kan sí nǹkan tí mo sọ ṣó?
Àwọn ará bí wọ́n lè láwọn ń gbìyànjú pé bóyá àwọn fẹ́ gbàwẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ ká wá bira wa, àwẹ̀ tẹ́ ti ń gbà for the past many years now lẹ ti ń gbà, kí ni kókó àwẹ̀ yìí? Kò wúlò náà. Ẹ kàn ń fìyà jẹra yín ni náà. Allah ti sọ wípé òun ti dá yín dúdú, òun ti dá yín fún ná already, tó túmọ̀ sí pé ó gba àwẹ̀ o, wàá wọná, ó gba àwẹ̀ o, wàá wọná, according to nǹkan tá Allah sọ fún ara ẹ̀. But àwọn àáfàá yìí dé ọ̀hún ní sòdodo fún yín. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká lọ máa ka ìwé yìí, ẹ jẹ́ ká lọ máa Quran, hadith, ẹ̀yin náà ẹ lọ yẹ̀wò fún ara yín. Wọ́n ń pick àwọn nǹkan tó máa sọ fún yín ni, èyí tó máa jẹ́ kí inú tó máa yọ owó lápò yín fún wọn, òun ló ń kà sí yín létí. Ìgbà míì wọ́n á máa ka lárúbáwá míì, ọ̀tọ̀ ní lárúbáwá tó ń kà. Ìnàmọ́ látàtà ìzú làkà, wàá máa gbọ́ tó máa sọ pé ah, ẹ wàá ṣe ah, Allah ní ẹgbẹ́ yín, ẹ máa ṣoríire. Ọ̀tọ̀ dẹni nǹkan tó wà ń bẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tó wà ń bẹ̀.
Ẹ lè ṣe ẹ̀yin ẹ̀ka kéwù kan, màá máa sọ ìtumọ̀ lẹ́fí mọ̀ bí bọ́ ṣe máa ń ṣe hàn ká ẹ̀yẹ ká ṣe fáwọn èèyàn wa. Wọ́n kàn ń gbé yín mọ́ra ni, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ ní Kùránì. Ms tẹ́lẹ̀ tó tẹ̀síwájú, jẹ́ ń sọ kan fún àwọn èèyàn tẹ́lẹ̀ tọ́wọ́n àfáà yẹn fẹ́ máa ṣe lẹ́nu jẹ́ mẹ́ta ń sìn. Wọ́n á máa sọ fún yín pé àwọn àdìsí kan wà, àwọn ò lè gbà á. Ṣé mo dí gbogbo ìtàn tó máa ń sọ láyé ń pa Muhammed, inú àdìsí lọ ti máa ń mú tó bá jẹ́ dáadáa. Bọ̀ wọn tó wá kù tí ò sọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn dáadáa, wọ́n wá lọ́wọ́n ò lè gbà. Ṣó ṣeé ṣe bẹ́ẹ̀? Ẹ bí wọn gbogbo ìtàn tó máa ń ṣe, tó ti máa ń ṣe wáàsí, inú àdìsí lọ ti ń mú. Èyí tó bá wá rí bákan, wọn ò wá fẹ́ mú jáde. Báyìí sí wọ́n ti wá ń sọ̀rọ̀ pé àwọn fẹ́ yí padà. Ṣé àwọn ọmọ Lárúbáwá tó kọ́ àdìsí àti Quran, ṣe fẹ́ lọ bá wọn yí? Nítorí kìíní yóò tí ì yé mi ò, ṣe fẹ́ lọ bá wọn yí? Ìyá Muhammadu àti bàbá Muhammadu wọn lọ́wọ́ àánú náà, ẹ̀yin nírọ́ ni wọ́n ń pa. Ṣẹ́yìn ẹ mọ Muhammadu jù wọ́n lọ ni? So ẹ tẹ̀síwájú, gbogbo ẹ̀ la máa kà lẹ́nu.
So bí mo yẹn sọ lọ, it is very sure níbí la máa ti gbogbo àwa àti ẹ̀yin.
Ẹ bá fẹ́ pa òwe, ẹ lọ pa òwe pé ọmọ àràbù tí ò bá ìyá ẹ̀ sùn, ojú ló rọ́. So ẹ tẹ̀síwájú. Bàbá báyìí ti fẹ́ mọ ọba àlùyìn àti Muhammadu, ta lẹ fẹ́ràn jù? Ẹ ṣé.
Ọba ìlú mi lẹni àkọ́kọ́. Torí ànábì náà, ọba ìlú rẹ̀ náà, àwọn Saudi Arabia tán sọ náà, wọ́n pọ́n ọba ìlú wọn lẹ́ni àkọ́kọ́ lé jù láyé.
Ẹ ṣe so díẹ̀díẹ̀ báyìí làwọn máa gba àwọn èèyàn wa lẹ̀. Ẹ nígbà tí bàbá yìí ti fẹ́ ti ń darapọ̀ pẹ̀lú wa ń sìn, àyípadà díẹ̀díẹ̀ ti ń dé.
Àkànbí.
Nǹkan tá à ń sọ, bàbá yìí ti fẹ́ wò àwọn gbogbo àtàwọn àmì báyìí, ẹ má bínú, màá dákẹ́ sìn, níjà pẹ̀lú Muslim o.
Olówó Èkó, ẹ máa gbọ́ ṣẹ́ gbọ́ mi.
Bọ̀ nǹkan táwa dúró lé lórí ni pé èèyàn kan ò lè máa ba ilẹ̀ wa jẹ́, ọkọ máa sọ̀rọ̀ sálálẹ̀ wa bí wọn bàbá wa, àwọn ọkùnrin wa, lórí pé wọ́n fẹ́ pọ́n ìwé Kùránì kan lé àbánábì. Káwa dẹ̀ máa wò òun làwa jáde sí o.
Tán print later.
Àwọn ò ní jà pẹ̀lú Muslim o. Ṣẹ̀gẹ̀ tí Muslim bá ń dá preach lénìí, kọ́kàn ká fatia fún yàn, kọ́ má búyàn kankan, kò sí nǹkan tó kàn wá. Nǹkan míì wà tá a lè ṣe lórí social media. Ṣẹ̀gẹ̀ àgbà owó ń bí gbogbo wa la níṣẹ́ tá à ń ṣe. Àmọ́ pọ́wọn àáfàá máa tẹ̀síwájú máa ba nǹkan lẹ Yorùbá jẹ́, tó ń ṣe lójú ayé tàwa, èmi lè sọ ayé mi. So ẹ jẹ́ ń darí.
Ẹ jọ, ẹ ṣe gan torí ó yẹ Mr.
Ẹ Olówó Èkó.
Báyé ti fẹ́ jọ, ó yẹ yà mí lẹ́nu, mi ò mọ̀ bóyá òótọ́ lẹ̀ ń sọ pé ẹ fẹ́ràn bàálù yín ju mọ̀ọ́mọ́ jù lọ. Lẹ́yìn tèmi mọ̀, ó ṣeé ṣe kó jẹ́ tẹ̀kíyà lẹ lò bọ̀. Èmi kàn fẹ́ béèrè ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹ mọ tó ẹ mọ ẹ
Báyé ti fẹ́, pẹ̀lú exposure yín, pẹ̀lú ìrírí yín, pẹ̀lú bẹ́ẹ̀ sọ pé ẹ jẹ́ Yorùbá, tẹ́ ẹ dẹ̀ mọ àṣì, dẹ̀ mọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ dẹ̀ mọ ìtàn, ṣé Allah tó wà nù Kùránì ṣóun náà ni Olódùmarè tọ̀dọ̀ tiwa? Ìbéèrè tèmi fẹ́ bi yín nìyẹn.
Ṣé ẹ tolówó Èkó, ṣé mo ti dáhùn tí yín sà? Ẹ kàn dá mi lóhùn. Ok. Ìbéèrè Ìbéèrè tí ẹni Allah tó wà nínú ọ̀dọ̀ tiwọn sóun lọ́dọ̀ tiwa.
Ẹ ṣé sà.
Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ náà Bẹ́ẹ̀ náà ni.
Allah tó wà nù Kùránì.
Bẹ́ẹ̀ náà ni.
Kí ló wá dé tí Allah yẹn ò sọ tí a ò rí ìtàn ilẹ̀ Yorùbá kankan nínú Kùránì?
Ń sọ díẹ̀ fún yín, ẹ máa gbọ́ mi. Ṣe rí ìdí tèmi sọ pé Allah tó wà nínú Kùránì o, bẹ́ẹ̀ náà ni ó wà ní òun ní Ọlọ́run tiwa.
Mm-mm, ẹ ṣe sùúrù, ẹ gbọ́ mi yé o.
Àkọ́kọ́ ni wípé ẹ máa gbọ́ mi.
Mo ní ṣé Allah ni Ọlọ́run Olódùmarè? Ẹ mọ̀ pé orúkọ Ọlọ́run tọ̀dọ̀ tiwa Olódùmarè ni.
Òun náà ni àní ẹ ẹ wá sọ Ẹ jẹ́ n sọ díẹ̀ fún yín. Òun
Ti fẹ́ bẹ́ẹ̀ yẹ sọ pé onísùúrù ni, kémi náà wá sọ pé onísùúrù, kémi náà bí èmi náà ṣe wáyé, bóyá ẹ ò mọ̀ mí, àwọn tó mọ̀ mí máa sọ fún yín, èmi náà ní sùúrù gan. Ṣé kí n wá sọ pé mo ní sùúrù yẹn, mo ti jẹ́, mo ti di ṣé mo ti di Olódùmarè?
Onísùúrù lèmi náà, ṣé ìkan náà lèmi àtàlà onísùúrù ni mí.
Ṣé kan náà lèmi àtàlà ni? Ṣé mi àti ìkan lèmi àti Olódùmarè?
Bẹ́ẹ̀ ni, onísùúrù ni mí mo ṣe wà yìí.
Oh, this is common sense. Ṣé ẹ understand, Mr. Bayedife? Ah, Olódùmarè tọ̀dọ̀ tiwa, orúkọ tó ní.
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Orúkọ ó yẹ kí orúkọ ẹ tiẹ̀ kí orúkọ márùn-ún ní orúkọ Olódùmarè wa náà. Ẹ ló lọ́gbẹ̀lẹ̀ ó ní Ó ní orúkọ tó pọ̀ gan-an.
Ìwà lẹ̀sìn ṣe wà ń bẹ̀.
Ẹ tiẹ̀ wá kí ẹyọ kan kí n wò náà.
Ìwà lẹ̀sìn.
Bàbá wa lẹ̀sìn ń bọ̀ wá, àwọn ń ṣe àwọn tí àwọn fífi làwọn ń bọ̀ wá.
Ìyá àfẹ́jù ṣe wà ń bẹ̀. Torí torí ìdí ni pé mi ò fẹ́ àwọn request, àwọn nǹkan tẹ̀ ń béèrè yẹn kọ́ ló.
Èmi fẹ́ jẹ́ ká ẹ kí Olódùmarè tiwa sẹ́ kí n wá wò ó pé
Ẹ ẹ ẹ farabalẹ̀.
Ẹ àbọ̀rú àbọ̀yè, àbọ̀rú àbọ̀yè, bàbá báyé ti fẹ́.
ṣé ninety nine
Ṣé ọmọ Yorùbá ní tẹ ní ká máa kí oríkì Olódùmarè fún yín?
Mò ń gbọ́ yín mà.
Ṣé ẹ̀yin ò mọ oríkì Olódùmarè? Tó bá yẹ pé òótọ́ ni Olódùmarè ni Ẹ believe.
Ìyá, ẹ mọ gbọ́ mi. Ìgbà tí ẹ mọ tó dé, èmi ni mo kì í, mo wo rí pé orúkọ rẹ̀ náà Elédùmarè ń bèmí ṣe rí síṣẹ́ báwọn òbí tèmi ṣe kì í fún mi.
Orúkọ Allah ni.
Orúkọ òun náà sì tún bẹ lára oríkì rẹ̀.
Níbo níbo lórúkọ Elédùmarè wà nínú Kùránì, nínú oríkì àlá?
Ẹ́
Níbo ló wà nínú Kùránì? Níbo ni Olódùmarè wà nínú Kùránì?
Níbo ló wà nínú Kùránì?
Kódà wọ́n tún mọ fi ń kírun lẹ́fídè ní tún sọ fún yín.
Níbo níbo ló wà? Ẹ sọ fún wa.
Ṣé àwọn pẹ̀lú Elédùmarè lẹ pé ẹ mọ gbọ́ o.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ ẹ dúró.
Ó ní Ẹ jẹ́ sọ ibi tó ti jáde fún yín, ẹ mọ gbọ́ mi.
Ẹ báyé ti fẹ́
Ó ní mọ ẹ
Báyé ti fẹ́, ẹ ní sùúrù.
Mò ń gbọ́ yín.
Ṣẹ́rí, mo fẹ́ proof nǹkan fún yín sí. Ṣèbí ẹ̀sán pálá ló dá gbogbo ayé, gbogbo nǹkan tó wà láyé yìí.
Lillahi ma fi samawati wal ardi.
Ok, ẹ ṣeun. Ẹ dẹ̀ gbọ́ kéwú dáadáa.
Mo gbọ́ díẹ̀ ni o.
Ẹ dẹ̀ gbà pé Olódùmarè àti Allah àbí Ubangiji kankan náà ni.
Ní sáfà ni. Ẹ gbọ́ mi, ẹ mọ gbọ́ mi bàbá yìí, ẹ mọ gbọ́ mi.
Mo ń béèrè lọ́wọ́ yín, mi sọ pé kẹ́ ṣàlàyé, ẹ ní sùúrù.
Elédùmarè Elédùmarè àti Allah ìkànkan náà ni.
Bàbá, ẹ ní sùúrù. Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ok, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
Ìkànkan náà ni. Ẹ jẹ́ èmi ò tún fẹ̀ ni.
Ẹ ní sùúrù náà. Ẹ wá, ẹ kọ́kọ́ fún mi ní kangaroo. Orúkọ kangaroo lédè Àràbù.
Èmi ò mọ túmọ̀ rẹ̀, bàbá mi, mi ò mọ túmọ̀ rẹ̀.
Bí sáà mọ kangaroo tó máa ń rìn bí èèyàn báyìí.
Ẹ kangaroo, mo ti kangaroo.
Ẹ fún mi lédè Àràbù.
Allah àti Elédùmarè kan náà níbi tèmi wá fẹ́ mú jáde nìyẹn. Àwa mọ̀ pé ìfẹ́ àánú ni Elédùmarè ti wà. Ṣé Allah nífẹ̀ẹ́ èèyàn tí ò kì í ṣe Muslim? Tó bá wà, tí bá rí Quran tó sọ bẹ́ẹ̀, lè sọ, màá bá yín kà jáde. Kò sí. Allah ò nífẹ̀ẹ́ ẹni tí ò bá ti ń ṣe Muslim. Ìyẹn àkọ́kọ́.
Ẹ mọ gbọ́ mi.
Ẹni sùúrù, ẹ jẹ́ ń délẹ̀, ẹ jẹ́ ń dé, máa pa máìkì fún yín.
Olówó Èkó, Kùránì ẹ máa gbọ́ mi, Kùránì.
Ẹ máa èmi máa pa máìkì fún yín, Kùránì lè fi máa fi ń sọ̀rọ̀. Ṣé Allah nífẹ̀ẹ́ ni tí ò kì í ṣe Muslim? Rárá, kò sí. Tí àyà yẹn bá wà, ẹ mú jáde nínú Kùránì àkọ́kọ́. Ẹ̀kejì, kí ni Allah sọ nípa ẹni tó jalè? Èmi mo láàánú débi pé tíyàn bá jalè, mo lè ní àìjẹ́ ká filẹ̀ bí ebi ló ń pa. Àmọ́ Allah, kí ni Allah sọ? Ó ní bí ọkùnrin àbóbìnrin ló jalè, ó ní ẹ gé ọwọ́ ẹ̀, a máa gbé jáde. So tms bá ti rẹ́dẹ̀ gbé Quran 5:38 jáde. So àwọn ò fẹ́ ká máa lọ́ǹgì mọ́ta, ká lè bọ́ sínú topic wa. Topic wa ni pé Sharia law àti àwẹ̀ Ramadan tẹ́ ń gbà kò ní nǹkan kan ṣe.
Olówó Èkó.
Allah ti sọ pé òun ti dá àwọn èèyàn ìgbà tó wà nínú àtọ̀ bàbá wọn, ẹni iná fún iná, ẹni àlùjọ́nà fún àlùjọ́nà. Òun dẹ̀ ti ṣe bóun ṣe máa ṣe. So ó túmọ̀ sí pé tẹ́ bá gbàwẹ̀, kò ní nǹkan tó fẹ́ yí padà ní Islam. Ẹ ṣe, ẹ tẹ̀síwájú, bàbá.
Irọ́ lẹ pa, ń sọ̀dí fún yín. Ṣẹ́rí àwẹ̀?
Gbẹ̀rì tèmi jáde, mi kì í sọ̀rọ̀ lórí, màá gbẹ̀rì jáde ńsìn.
Ẹ mọ̀ gbọ́ mi. Alukurani Ó ní yá ayú alladina amanu kutiba alaykumu shiyam kama kutiba ala alladina min qablikum la'allakum tattaqun. Àwẹ̀ tó ṣe kó pa everybody láṣẹ, ẹ̀yin ò mọ túmọ̀ àwẹ̀ nífa.
Ẹ̀hún, ẹ bá wa ka áyà yìí náà, a máa gbé tàwẹ̀ jáde ńsìn. Ẹ bá wa kà, bàbá báyìí ti fẹ́.
Èmi ò máyà tẹ, ẹ̀yin ẹ̀ka mi máyà tẹ.
Ah no, Sura Alimaida ni ṣe bẹ́ẹ̀ lẹ́ ń ka kéwú tó dùn lẹ́nu ńsìn. Ẹ bá wa kà.
Èmi ò mọ̀ náà Ṣe bẹ́yìn náà kéwú ṣe bí mùsùlùmí ni
Ẹ̀yin ẹ bá wa kà, àwọn òkè, ẹ bá wa kà, ẹ kà. Ṣe bẹ́ẹ̀ ń ka kéwú dùn lẹ́nu ńsìn, ẹ ka kéwú yìí ńsìn.
Ẹ mọ̀ gbọ́ mi. Alẹ́ mi ẹ̀ka yìí mọ́sẹ̀ ìmọ̀. Ẹ̀yin ẹ̀ka kẹ́ ẹ bá sáyé mi ìmọ̀ kéwú kà.
So ó ti di pé ẹ mọ kéwú kà mọ́.
Ẹ̀ka káwo tẹ́ fẹ́ sọ pé yóò wúlò fáyé, ẹ gbé jáde náà káwọn èèyàn wá fi Yorùbá
Ó ní as
So ms Ta tó kà, ẹ jẹ́ ká sọ nǹkan tá a mú jáde.
gbọ́.
A sọ pé Allah ò lójú àánú, ẹni tá Allah jẹ́ nìyẹn, kò dẹ̀ láforíjì. Àdẹ̀mẹ́rin ẹ̀ jáde. Ó yẹ tẹ̀síwájú.
Bẹ́yìn ṣe rí ìka nìyẹn.
Ms, ẹ tẹ̀síwájú.
Ó jẹ́ tó as for male and female thieves,
Allah ló ń sọ̀rọ̀, ó ní fún ọkùnrin àti obìnrin tó jalè, tẹ́ bá ti mú wọn,
cut off their hands for what they have done.
Ẹ jẹ́ ibi tá à ń lọ gan náà nìyẹn. Ẹ gé ọwọ́ wọn. Ẹni tó bá lè bá wa sọ sí, ṣé Allah jẹ́ aláàánú báyìí àbójá láforíjì? Tẹ̀lé máa sọ pé aláàánú làlá, aláforíjì ni.
Kò ṣáà.
Ibo ló ti jálà, níbo ló ti foríjì èèyàn? Tẹ́ bá fẹ́ ka máa mẹ́rin jáde, màá máa mú jáde lọ tó pọ̀ tó pọ̀. Ibo làlá ti jẹ́ aláàánú àtàláforíjì? Ẹ tẹ̀síwájú, bàbá báyìí ti fẹ́.
Ṣé kí n Ṣé kí n sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Olówó Èkó.
Ẹ tẹ̀síwájú.
Tí Kùránì bá ń sọ̀rọ̀, ẹ mọ̀ gbọ́ mi, tí Kùránì bá ń sọ̀rọ̀, gbogbo ayé yẹ́nyẹ́ ní bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì sòfin ìlú yín, Kùránì ó sọ fún yín. Ṣé kò yí? Bí Kùránì ṣe wà yìí, ẹ mọ̀ gbọ́ mi, bí Kùránì ṣe wà yìí, tí èèyàn bá jalè, ó dàbí pé ẹ̀yin ò tí ì ríbi tí olè ti ń display rí. Ẹ jẹ́ n gbé àpẹẹrẹ wa, àwọn olè tó jà lọ́fà. Ṣé ẹ rí tọ́fà? Ẹ mọ̀ pé owó náà lọ jí báǹkì.
Tá à ń sọ, ṣé aláàánú ni Allah, ṣáláforíjì?
Èyí bọ̀ wá, èmi fẹ́ jẹ́ kẹ́ ẹ dáhùn question yẹn ni. Tẹ́ bá ti dáhùn rẹ̀ nísìnyí, ó dàbí pé Olówó Èkó, Olówó Èkó,
Ẹ tí ẹ kọ́kọ́ no tẹ máa máa dá yín, ẹ kọ́kọ́ sọ̀rọ̀ náà. Ṣé aláàánú ni, ṣáláforíjì ni? Èmi máa dá yín lóhùn, máa dá yín lóhùn. Ẹ kọ́kọ́ sọ bí báyìí.
Ẹni sùúrù.
Ṣé aláàánú ni Allah, ṣáláforíjì ni?
Aláforíjì ni, ó láàánú, ó lè foríjì yín.
Òun wá dà, ṣé bí ìbá ṣe foríjì, ṣó láàánú bí báyìí?
Because ẹni tó bá ẹ mọ̀ gbọ́ mi, ẹni tó bá jí nǹkan bí tó jalè, ẹ mọ̀ tún mo lè ní iṣẹ́ ìtumọ̀, ẹ mọ̀ tún mo lè, kí ni tún mo lè? Ẹ jẹ́ bí yín tẹ̀tẹ̀ jẹ́ Yorùbá, kí náà ń pè lólè? Torí èdè Yorùbá ni, kí ni jẹ́ olè? Olówó Èkó, kí ni jẹ́ olè? Ẹ jẹ́ lọ́dọ̀ bí ẹ̀yin tẹ̀jẹ́ Yorùbá.
Olè ní abani nínú, olè ní abani nínú jẹ́.
So Àkànbí, ẹhùn ẹ fi bàbá báyìí ti fẹ́lẹ̀ ẹhùn ms, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ọlọ́jọ́ ta fún
Wọn ò lè dá àwọn ẹ̀, wọ́n ti rí pé Allah kò kí ń ṣe Ẹni sùúrù, ẹni sùúrù.
Olówó Èkó, ẹ mọ̀ gbọ́ mi, ẹni sùúrù, ẹ mọ̀.
Allah ò kì í ṣe aláàánú, kò dẹ̀ ń ṣe aláforíjì.
Anyway, Mr. Mr.
So
Bayetife, Allah kò kí ń ṣe Olódùmarè torí pé Ifá
ẹ jẹ́ àtẹ̀síwájú.
Ṣé kémi wá gbé ẹ̀rí ibi tó ti jẹ́ Olódùmarè?
òun ni Ẹ farabalẹ̀, Mr.
No, ms, ó dàpọ̀ fẹ́ mú ẹ̀rí jáde, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bayetife.
Ṣe níbi tí Allah ti láàánú tó ti láàánú, ibo lẹ fẹ́ mú jáde?
Tó fi ní Olódùmarè ni. Ó ní ẹ mọ̀ gbọ́ mi. Ìbá ní kí n ka Fátíà fún yín ni.
Gbogbo ìtàn sọ ẹ fẹ́ jọ́lẹ̀. Ibo làálàá ti jẹ́ aláàánú, ṣe fẹ́ mú jáde ńsìn ni?
Àmọ́ ẹ mọ̀ gbọ́ Ó ní máàlìkì yaomi.
So ms, ẹ jẹ́ àtẹ̀síwájú nípa ọ̀rọ̀ Ramadan.
Olódùmarè
Bàbá báyìí ti fẹ́ ti
Allah kì í ṣe Olódùmarè torí pé Ifá òun ni ohun.
Àló ní máàlìkì yaomi.
Ms, ẹ jẹ́ àtẹ̀síwájú ní ti ọ̀rọ̀ Ramadan. Bàbá báyìí ti fẹ́ ò lẹ́rìí, so.
Mo ti larí ẹ̀ mọ́lẹ̀. Ifá lohun Olódùmarè, Ifá ò kì í ṣe ohun Allah. Allah àti Olódùmarè wọn ò jọra wọn.
Ẹ tẹ̀síwájú, ms. Ramadan ká kà síta. Bàbá báyìí ti fẹ́ wọn ò lẹ́rìí.
So nǹkan tá a fẹ́ ká nǹkan tá a fẹ́.